Ṣé ẹ rántí ohun tó wáyé nílùú Ìbàdàn ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 yìí, ìyẹn ní agbègbè Agodi nílùú Ìbàdàn? Ṣé ẹ rántí àwọn 28 tọ́wọ́ tẹ̀ lórí ẹ̀sùn wípé wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá? Níbo lọ̀rọ̀ ọ̀hún dé dúró? Lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàfihàn wọn, ìdájọ́ wo ló wáyé lórí wọn? Níbo ni ilé-ẹjọ́ fọ̀rọ̀ náà tì sí? Kí làwọn ìgbésẹ̀ tó ti wáyé? Níbo ni àwọn tí ọwọ́ tẹ̀ wípé wọ́n ya bo ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wà? Ọ̀rọ̀ rèé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀kan lára àwọn ajìjàgbara tó pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Ọ̀gbẹ́ni Adéjùmọ̀ Lateef, ní ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó kú sí àhámọ́ báyìí nígbà tí àwọn 27 mìíràn farahàn nílé-ẹjọ́ gíga tó wà lágbègbè Ring Road nílùú Ìbàdàn lọ́jọ́rú. Àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún ilé-ẹjọ́ wípé Ọ̀gbẹ́ni Lateef ni ó ti kú ṣáájú ìfarahàn wọn pẹ̀lú àwọn ìyókù rẹ̀ níwájú ilé-ẹjọ́. Olóògbé náà ni ó jẹ́ olùjẹ́jọ́ 18 nínú ẹjọ́ tó ń lọ láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ajìjàgbara Yorùbá Nation. Àwọn èèyàn náà náà ń jẹ́jọ́ lórí ẹ̀sùn wípé wọ́n ya bo ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lágòdì nílùú Ìbàdàn lọ́jọ́ 13 oṣù kẹrin ọdún 2024 láti kéde ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Lára àwọn tí wọ́n jọ ń jẹ́jọ́ ní Adéyẹmọ Peter, Adéyẹmọ Joseph, Amos Ògúndèjì, Àyànwálé Rafiat, Ọlálérè Matthew àti Ismaila Peter. Ẹ̀sùn oníkókó márùn-ún tó dá lórí lílo ìbọn láì gba àṣẹ lọ́wọ́ ìjọba, ìgbìmọ̀pọ̀ láti dìtẹ̀ mọ́ ìjọba àti ìkórajọpọ̀ tó lòdì sófin ni wọ́n fi kàn wọ́n. Ẹjọ́ yìí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pè tí Ọ̀gbẹ́ni S.O. Adéoyè sì jẹ́ adarí ìgbìmọ̀ olùpẹ̀jọ́ fún ìjọba, léyìí tó sọ pé ohun táwọn ajìjàgbara náà ṣe lòdì sí ẹ̀ka 37 abala 2 ìwé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún 2000. Ìgbẹ́jọ́ kò lè bẹ̀rẹ̀ nígbà tí ìjọba gbé àwọn ajìjàgbara náà lọ sílé-ẹjọ́ torí ọ̀pọ̀ nínú wọn ni kò ní agbẹjọ́rò tó lè ṣojú fún un nílé-ẹjọ́. Lẹ́yìn-ọ̀-rẹyìn, Amòfin Adébọlá Ògúngbè ṣojú àwọn olùjẹ́jọ́ kẹta, kẹrin, ìkẹsàn-án àti olùjẹ́jọ́ 12. Amòfin Tolúwaṣẹ Ògúndèjì ló ṣojú olùjẹ́jọ́ kẹẹ̀ẹ́dógún ní tiẹ̀. Amòfin Yomi Ògúnmọ́lá àti S.A. Sanmi fi ara wọn sílẹ̀ láti ṣojú àwọn olùjẹ́jọ́ mìíràn tí wọn kò rí agbẹjọ́rò tí yóò ṣojú fún wọn nílé-ẹjọ́. Àwọn olùjẹ́jọ́ kẹfà, ìkẹtàlélógún àti ìkẹrìnlélógún sọ fún ilé-ẹjọ́ wípé àwọn yóò bá ẹbí wọn sọ̀rọ̀ káwọn náà lè gba agbẹjọ́rò tí yóò ṣojú àwọn nílé-ẹjọ́. Nínú ìdájọ́ rẹ̀ ṣá, adájọ́ KB Ọláwọyìn sún ìgbẹ́jọ́ olùjẹ́jọ́ kẹfà, ìkẹjọ àti ìkẹtàlá síwájú. Ìpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá yìí ó ti wà ọjọ́ tipẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé láìpẹ́ láì jìnnà òun ni ìròyìn kan jáde lórí bí ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn tó ń léwájú ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation yìí, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho táwọn kan ń pè ní Ìgbòho Òòṣà, kọjá lọ sí iléeṣẹ́ aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì láti lọ́ọ́ fi ìwé kan lélẹ̀. Kí ni ìwé ọ̀hún dá lé lórí? Kí làwọn nǹkan tí àwọn èèyàn sọ lẹ́yìn ẹ̀? Ṣé lóòótọ́ ni wípé ìwé náà dá lé lórí ìpè láti ṣe àtìlẹ́yìn kó lè yá kánkán fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá? Kí ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe? Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation, Olóyè Sunday Adéyẹmọ tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ti sọ fún ìjọba láti má fún ogun mọ́ aṣojú orílẹ̀-èdè United Kingdom sí ilẹ̀ Nàìjíríà, ìyẹn Richard Montgomery, lọ́rùn lórí ìwé ẹ̀sùn tí òun kọ sí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní Sunday Ìgbòho kọ ìwé ẹ̀sùn alábala 25 sí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ìdásílẹ̀ Yorùbá Nation tó ń béèrè fún. Ẹni tó jẹ́ aṣojú ìjọba orílẹ̀-èdè United Kingdom, ọ́fíìsì rẹ̀ gan, ìyẹn Keir Starmer, tó wà ní ojúlé 10 òpópónà Downing nílùú London ní Sunday Ìgbòho gbé ìwé náà lọ. Lẹ́yìn tí Sunday Ìgbòho ṣàgbékalẹ̀ ìwé ẹ̀sùn náà ní ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè nílẹ̀ wa Nàìjíríà, Yusuf Tuggar, ránṣẹ́ pé Montgomery àti láti ṣàlàyé ohun tí ìwé ẹ̀sùn náà túmọ̀ sí. Àtẹ̀jáde kan tí agbẹnusọ Tuggar fi síta ní sọ di mímọ̀ pé Montgomery ní ìwé ẹ̀sùn Sunday Ìgbòho kò lẹ́sẹ̀ ńlẹ̀ àti pé ipa rẹ̀ kì í ṣe ohun tó lágbára rárá. Montgomery Ní kò sí àjọ ìjọba United Kingdom tàbí ilé aṣòfin United Kingdom tó fọwọ́ sí ìwé ẹ̀sùn náà. Kí ni ìwé ẹ̀sùn yìí dá lé lórí? Kí ni nǹkan tí ó fà á tí olóyè Sunday Adéyẹmọ fi kọ̀wé yìí? Ṣé lóòótọ́ ni ìwé ọ̀hún dé ibi tó yẹ kó dé? Ẹ máa gbọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ pé ẹgbẹ́ náà mú ìwé lọ sí iléeṣẹ́ olóòtú ìjọba orílẹ̀-èdè United Kingdom. Wọ́n ti ṣàlàyé ohun tí ẹgbẹ́ náà gbà lérò tí wọ́n fi gbérú ìgbésẹ̀ yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọ́n gbé ìgbésẹ̀ yìí lójúnà àti lè rí wípé ìjọba orílẹ̀-èdè United Kingdom mọ̀ nípa ìpè tí wọ́n ń pè yìí, kí wọ́n sì lè jẹ́ ẹlẹ́rìí níjọ́ tí gbangba yóò bá dẹkùn. Ẹgbẹ́ náà fẹ́ kí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì dá sí ìmúṣẹ Yorùbá Nation, èyí tí olóyè Sunday Ìgbòho Òòṣà àti ọ̀jọ̀gbọ́n Akíntóyè àti àwọn ọmọ ẹgbẹ́ yòókù gbé dání. Kódà láìpẹ́ rárá ni wọ́n fẹ́ kí Keir Starmer àti ìjọba rẹ̀ gbèjà Yorùbá Nation jà. Wọ́n fẹ́ kí olóòtú ìjọba orílẹ̀-èdè United Kingdom àti ìjọba rẹ̀ dá sí bí orílẹ̀-èdè kan yóò ṣe wà tí yóò jẹ́ ti ẹ̀yà Yorùbá nìkan ṣoṣo ní Nàìjíríà. Ní dédé aago 2 ọ̀sán ní ọ̀mọ̀wé olóyè Sunday Ìgbòho fi ìwé ẹ̀bẹ̀ lé olóòtú ìjọba United Kingdom lọ́wọ́ lórúkọ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè lórí ẹgbẹ́ Yorùbá Nation àti Ọláyọmí Kóìkì tó jẹ́ agbẹnusọ rẹ̀ ní ojúlé 10 òpópónà Downing. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ náà, ìyẹn Kóìkì, ṣe kọ gàdàgbà gàdàgbà sí ojú òpó X handle rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ó ti pẹ́ tí olóyè Sunday Ìgbòho ti wà lẹ́nu líléwájú nínú èrò rẹ̀ láti rí i pé Yorùbá Nation wáyé. Bákan náà sì ni pé ọ̀jọ̀gbọ́n Akíntóyè náà ti fìgbà kan sọ pé ìjọba Nàìjíríà ń wá ọ̀nà tí wọn yóò fi pa Ìgbòho lẹ́nu mọ́ nípa ilẹ̀ olómìnira Yorùbá tí wọ́n ń gbìyànjú láti rí wípé ó wá sí ìmúṣẹ. Ajìjàgbara ọmọ Yorùbá ní olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ó kọ̀wé léyìí tó gbé lọ sí ọ̀dọ̀ olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn United Kingdom, láti dá sí ọ̀rọ̀ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá nìkan. Ọláyọmí Kóìkì tó jẹ́ agbẹnusọ Ìgbòho ló fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀ lójú òpó X handle rẹ̀. Lójú òpó X handle Kóìkì ló ti kéde pé Ìgbòho ti mú lẹ́tà náà dé ọ̀dọ̀ Keir Starmer tí í ṣe olóòtú ìjọba United Kingdom. Ó ní lórúkọ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó jẹ́ olórí ẹgbẹ́ ajìjàgbara Yorùbá Movement ní Ìgbòho ṣe mú lẹ́tà náà lọ. Lẹ́yìn èyí ni ọ̀rọ̀ lóríṣiríṣi ti jáde síta lórí ọ̀rọ̀ náà. Lára ohun táwọn èèyàn ń sọ ni wípé ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Kódà níṣe ló dàbí wípé nígbà tí olólùfẹ́ méjì ò bá máa kọ lẹ́tà ìfẹ́ síra wọn. Àwọn kan sọ wípé ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé yìí kò jẹ́ ìgbésẹ̀ eré ọwọ́ lásán, wípé níṣe ni ó mọ̀ọ́mọ̀ kàn máa dára ẹ̀ láàmú láti lè máa rí wípé òun ṣì wà nígboro, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń rò ó wípé ó ti lọ wábì kan sìmẹ̀dọ̀ sí. Lára àwọn tó sọ̀rọ̀ ọ̀hún láti rí ẹnìkan tó jẹ́ àgbà amòfin, ìyẹn amòfin àgbà Sunday Ubani, sọ pé olóyè Sunday Ìgbòho tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà kàn ń fi àkókò ara rẹ̀ ṣòfò lásán ni lórí ìwé tó kọ sólóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì láti dá sí ọ̀rọ̀ ìdásílẹ̀ orílẹ̀-èdè ẹ̀yà Yorùbá. Lópin ọ̀sẹ̀ tó kọjá ní ajìjàgbara ọmọ Yorùbá ní Ìgbòho Òòṣà kọ̀wé sí olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ọ̀rọ̀ ọ̀hún. Amòfin àgbà Ubani sọ fáwọn oníròyìn wípé bóyá Ìgbòho fẹ́ káwọn èèyàn mọ̀ wípé òun ń ṣiṣẹ́ tí wọ́n gbé lé e lọ́wọ́ ló jẹ́ kó gbé irú ìgbésẹ̀ yìí. Ó ní nítorí ó ní láti kọ̀wé sí ibi tó yẹ lórí irú ọ̀rọ̀ báyìí tí ó bá ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá nítòótọ́. Ìwé tí Ìgbòho kọ yìí dàbí ẹni pé èèyàn ń kọ lẹ́tà ìfẹ́ sí olólùfẹ́ rẹ̀ ni. Amòfin àgbà Ubani tún ṣàlàyé síwájú sí i wípé ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Gẹ̀ẹ́sì kò lágbára kankan láti ṣe ohunkóhun lórí nǹkan tí Ìgbòho ń béèrè fún. Ubani sọ pé ìbéèrè tó yẹ káwọn èèyàn béèrè ni pé èèyàn mélòó gan nínú àwọn ọmọ Yorùbá ló fẹnu kò ní wọ́n fẹnu kò sọ̀ọ́dúnrún wípé kí Ìgbòho ṣojú àwọn láti kọ lẹ́tà fún ìyapa Yorùbá lára orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò ṣeé ṣe kí Ìgbòho sọ pé gbogbo ọmọ Yorùbá ni òun ń ṣojú lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ó ní tó bá wá jẹ́ wípé iṣẹ́ ara rẹ̀ ló lọ́ọ́ fi jẹ́, ó ní ṣé ẹ mọ̀ wípé igba ẹkẹ́ ló ń fọwọ́ tilé, igba àláàmú ló ń fọwọ́ tògiri.
Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àrìnpọ̀ kì í jọmọ ejò níyà. Ubani sọ pé níwájú àjọ Ìṣọ̀kan Àgbáyé ló yẹ kí Ìgbòho kọ irú lẹ́tà yìí sí, kì í ṣe iléeṣẹ́ ìjọba olóòtú orílẹ̀-èdè United Kingdom. Lára ìdí tí Ìgbòho ṣe tẹnumọ́ pé òun ṣe kọ lẹ́tà yìí ni ó ní a kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀, àti wípé kí sòbìà tóó dégbò, Olúgọ̀bẹ là ń ké sí. Ó ṣàlàyé pé ìdí tí òun fi kọ̀wé sí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò ṣẹ̀yìn pé àwọn gangan ni wọ́n mú orílẹ̀-èdè Nàìjíríà sìn tí wọ́n sì fún un ní òmìnira rẹ̀ lọ́dún 1960. Ó ní dídá ẹkùn gúúsù àti àríwá Nàìjíríà pọ̀ lọ́dún 1914 kò ṣẹ̀yìn ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, tó sì pọn dandan lábẹ́ òfin láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ní ẹ̀tọ́ láti sọ pé àwọn fẹ́ pínyà lẹ́yìn tí a ti lo 100 ọdún papọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan ṣoṣo. Ìgbòho tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé ìbáṣepọ̀ Yorùbá àtàwọn ẹ̀yà yòókù lórílẹ̀-èdè Nàìjíríà kò tẹ́ àwọn lọ́rùn mọ́ ni àwọn ṣe ń béèrè fún pé ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì báyìí o, kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ó nítorí ìdí èyí nílẹ̀ Yorùbá ṣe ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè tí yóò jẹ́ ti ìran Yorùbá nìkan. Ó ní ohun kan pàtàkì tí àwọn fi kọ̀wé ránṣẹ́ sí iléeṣẹ́ ìjọba olóòtú orílẹ̀-èdè United Kingdom ni pé àwọn fẹ́ kí wọ́n jẹ́ ẹlẹ́rìí fáwọn níwájú àjọ Ìṣọ̀kan Àgbáyé, ìyẹn United Nations, nígbàkúgbà tí ọ̀rọ̀ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá bá dé ibẹ̀. Ó ní òun fi dá gbogbo ọmọ Yorùbá lójú pé òun kò ní jẹ́ kí àwọn nǹkan tí ìjọba ilẹ̀ Nàìjíríà ń ṣe da omi tútù sáwọn lọ́kàn lórí ìjà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation tí àwọn ń jà fún. Ó fi kún un pé gbogbo ọ̀nà àlàáfíà tí òun bá mọ̀ láì fa wàhálà tàbí jàgídíjàgan láti fi jẹ́ kí ìdásílẹ̀ Yorùbá Nation wáyé ni àwọn máa gbà. Kí lójú ìwòye yín lórí ìròyìn yìí? Ṣé lóòótọ́ òun ni ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé àti àlàyé tí wọ́n ṣe nítorí ìdí tí wọ́n ṣe gbé ìgbésẹ̀ yìí jẹ́ ohun tó ṣe ìtẹ́wọ́gbà? Ọ̀rọ̀ tí amòfin àgbà Sunday Ubani sọ, ṣé ẹ rò pé lóòótọ́ eré ọmọdé lohun tí olóyè Sunday Ìgbòho ń ṣe? Ǹjẹ́ ìgbésẹ̀ ọ̀hún ó jẹ́ bíi pé à ń kọ lẹ́tà sí olólùfẹ́ ẹni gẹ́gẹ́ bí amòfin àgbà náà ṣe sọ? Ṣé ìgbésẹ̀ àṣà tí ò ní kán nínú ni ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé? Kí lójú ìwòye yín lórí ìròyìn yìí? Pípè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ẹ láǹfààní láti fi èrò yín àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.